Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation náà ṣì ni o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, ìlú náà ti wá di ìlú tó jẹ́ pé kò tiẹ̀ wá sí ìfọ̀kànbalẹ̀ mọ́ rárá. Ìlú náà ti di ìlú tó jẹ́ pé tó bá ń lọ sìn, kó máa wọ ẹ̀yìn ẹni. Ó ti wá di ìlú tó jẹ́ pé má kọjá àyè, in fact, má lọ sí ìlú onílùú. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn rèé. Lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ọmọ Yorùbá, ó tún ti ṣẹlẹ̀. Eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau. Ìpínlẹ̀ Plateau ló ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Àwọn tí wọ́n ń lọ fún ayẹyẹ kan, wedding, ní ọjọ́ Friday ni wọ́n pe ọjọ́ yìí, Friday tó ṣẹ̀ lọ yìí, wọ́n ń lọ fún wedding. Family wọn, ọkọ wà ní ìpínlẹ̀ Plateau. So àwọn tí wọ́n ń bọ̀, tí wọ́n fẹ́ bá wọn ṣe ayẹyẹ yẹn, ṣàjọyọ̀ pọ̀, àwọn ń bọ̀ ní ìpínlẹ̀ Kaduna, láti Kaduna lọ sí Plateau State. Nǹkan tó ṣẹlẹ̀ rèé. Lọ́wọ́ tí wọ́n lọ tán dẹ̀ máa dé Plateau, wọ́n pe local government yẹn, wọ́n pè ní Mangu Local Government ní ìpínlẹ̀ Plateau, Mangu. Bẹ́ẹ̀ ni. Lọ́wọ́ yìí, àwọn tí wọ́n ń bọ̀ láti Kaduna, tán fẹ́ lọ bá wọn ṣe ayẹyẹ ní ìpínlẹ̀ Plateau, bọ́n ṣe máa dé Mangu Local Government ní ìpínlẹ̀ Plateau State, àwọn wá ní pé àwọn ò máa mọ, àwọn ò tiẹ̀ rántí àdírẹ́sì ibi táwọn ń lọ, káwọn tiẹ̀ gbé, káwọn pé, káwọn turn, káwọn béèrè ọ̀nà nísinsìnyí tó pé àwọn ti miss ọ̀nà. Ọkọ̀ tán gbé dání rèé o. Ọkọ̀ náà ni wọ́n dáná sun yìí. Àfi kí Elédùmarè máa gbà wá. Ó ti wá di wípé kí gbogbo ẹ̀, ó ti wá di káwọn èèyàn máa kán máa para wọn, nítorí pé ìjọba gan wọn ò rí ti ará ìlú rò. Lọ́wọ́ yìí, bí wọ́n ṣe dé Mangu ní ìpínlẹ̀ Plateau, wọ́n ní pé àwọn máa ti miss ọ̀nà, káwọn béèrè ọ̀nà lọ́wọ́ àwọn èèyàn kọ̀ọ̀kan ládùúgbò. Bọ́n ṣe máa béèrè ọ̀nà pé ẹjọ́ o, a máa mọ ibi tá à ń lọ mọ́, a máa ti dé àdúgbò yìí pé báyìí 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 ni o. Ká tó wí ká tó fọ̀, báwọn boys ṣe jáde lọ́tùn lósì. Àwọn tó náà wà nínú ọkọ̀ yìí pé about 13 of them ni o. Mọ́tò tẹ̀rí tán dáná sun, about 13 of them ló wà nínú mọ́tò yìí. Okay now, àwọn tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn pé wọ́n béèrè ọ̀nà lọ́wọ́ wọn pé okay o, ẹ jọ̀ọ́, ẹ júwe fún wa bí báyìí báyìí là ń lọ. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní lù wọ́n nìyẹn. Wọ́n nà wọ́n, wọ́n dáná sun mọ́tò. Àwọn wọ́n béèrè ọ̀nà lọ́wọ́ wọn, wọn ò tiẹ̀ fẹ́ gbọ́. Àwọn ọ̀dọ́ ni wọ́n jáde o, wọ́n dáná sun mọ́tò àwọn tí wọ́n ń lọ fún wedding. Ó mà ṣe o. Ibẹ̀ ni wọ́n pa gbogbo wọn. Wọ́n pa gbogbo wọn. At the end of the day, ta ni wọ́n fẹ́ lọ bá lọ́hùn? Ọmọ wọn tó jẹ́ ọkùnrin ló ń ṣe wedding tó wà ní ìpínlẹ̀ Plateau. Òun ló invite wọn pé kán máa bọ̀. Meanwhile, nínú ọkọ̀ yìí, bàbá ọkọ wà nínú ọkọ̀. Ó ti yé yín, ọkọ tó ń ṣe wedding gangan, bàbá ẹ̀ ó wà nínú ọkọ̀, ó pẹ̀lú àwọn tí wọ́n pa. Àwọn àbúrò ẹ̀ ọkùnrin méjì wọ́n wà nínú ọkọ̀, wọ́n pa wọ́n, àti uncle ẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, wọ́n pa wọ́n pẹ̀lú gbogbo àwọn tí ó kù nínú mọ́tò tó yẹ pé àwọn tó wá bá wọn ṣe àjọyọ̀. Wọ́n pa gbogbo wọn, àwọn well wishers, nítorí wípé wọ́n ń lọ fún wedding. Eléyìí ṣẹlẹ̀ ní ọjọ́ Jímọ̀ tó lọ sẹ́yìn. Àwọn wo ni àwọn tí wọ́n pa àwọn ará bíi? Àwọn ọ̀dọ́ tí inú ń bí látàrí bí àwọn Fúlàní bọ́n ṣe ń pa wọ́n. Àwọn ni wọ́n jáde. So bọ́n ṣe rí ọkọ̀ yẹn báyìí, wọ́n tiẹ̀ fẹ́ mọ̀. Wọ́n ti believe pé ok, ẹ̀yin fẹ́ wá pa wá, kò sí wàhálà, ká pa yín. Ṣùgbọ́n nǹkan tó wá ṣe wá ní kàyéfì ni wípé wọ́n ní àtàwọn obìnrin tó wà nínú mọ́tò àti àwọn ọmọ kéékèèké o, gbogbo wọn ni wọ́n pa.
Kábíyèsí Elédùmarè. So lọ́wọ́ yìí, gbogbo àwọn ọmọ ìlú, ẹ ti wá rí bí gbogbo ẹ ṣe ń lọ sìn. Ẹ ti rí ibi táwọn ìjọba yìí tán sún wa dé, tó fi wá jẹ́ pé gbogbo èèyàn sìn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dájọ́ fúnra wọn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dájọ́ fúnra wọn. Bíi pé since tó yẹ pé ìjọba wọn ò ṣetán àti gbà wá, káwa náà ká máa dá sẹ̀ríà fún àwọn èèyàn. Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ, ìṣó yẹ ṣó bójúmu báyìí? Ìdí rèé tí a fi ń sọ pé ṣó bójúmu ni wípé àwọn agbésùnmọ̀mí gangan, ẹ rí àwọn yẹn pa o. Ṣùgbọ́n àwọn tí wọ́n, àwọn ẹni ẹlẹ́ni innocent, àwọn tí wọ́n mọ nǹkan tó ń lọ, àwọn ni wọ́n wá ń pa báyìí. Ibi táwọn ìjọba ti sún wa dé. Ọkọ̀ tí wọ́n gbé rèé o, 18 seater bus yìí, òun ni wọ́n ní wọ́n gbé, tí wọ́n dẹ̀ dáná sun, tí wọ́n dẹ̀ pa gbogbo wọn. Níbi táwọn tí ọkọ tó ń ṣègbéyàwó àti ìyàwó rẹ̀ tí wọ́n wà ní ìpínlẹ̀ Plateau, wọ́n ṣà ń wò pé, ah ah, àwọn family member yìí, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ ń pẹ́ ju ẹ̀ tí tó dé ní ilẹ̀ ṣú. Wọ́n pe aago títí títí tí wọ́n tẹ̀ ní pé bọ́n ṣe ń bọ̀ lọ́nà, wọ́n ń pè wọ́n, wọ́n ń pa aago wọn, wọ́n ń dá wọn lóhùn. Ó wá tó àsìkò kan, ilẹ̀ ti ṣú, wọ́n pe aago, wọn ò gbé mọ́. Àà, kí ló wá ṣẹlẹ̀? Kan tó mọ nǹkan tó ṣẹlẹ̀, èèyàn kan wá fún ọ pé, ah, wọ́n máa ti pa àwọn kan ní tó ń gbé mọ́tò bọ̀, àbọ̀dọ̀ yín ló ń bọ̀. Ẹ̀ bí àṣírí yẹn tú nìyẹn. Àwọn tí wọ́n ní wọ́n pa àwọn arábì, wọ́n ṣàṣà lọ. Gẹ́gẹ́ bí àwọn gómìnà wí, gómìnà wọ́n ṣàní gómìnà lọ sí ọsibítù tí wọ́n táwọn kan tí wọ́n tiẹ̀ farapa díẹ̀, nítorí pé at the end of the day wọ́n ní wọ́n kú ṣá o. Ṣùgbọ́n wọ́n ní gómìnà ìpínlẹ̀ Plateau ó lọ síbẹ̀ lọ bá wọn kẹ́dùn. Kẹ́ tó mọ̀ ohun tó ṣẹlẹ̀, wọ́n ṣàní àwọn yẹn náà wọ́n tún kú. Ìlú tí a ti bára wa nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde tán pé ṣé àwọn ìjọba, ṣé wọ́n fẹ́ ní àwọn ò mọ bó ṣe ń lọ. Ọmọ Yorùbá, a ti pariwo títí, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Àní ẹ pín ìlú, ẹ kólúkálùkù máa lọ ń lọ ẹ̀ bó ṣe ń lọ rèé o. Gẹ́gẹ́ bí gbogbo ẹ ṣe ń lọ, ṣé a fẹ́ blame àwọn tí wọ́n pààyàn yìí náà ni? Nǹkan tí ìlú ti dà òun ló fà á o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ pààyàn yìí, ẹ máa farabalẹ̀, ẹ máa farabalẹ̀. Wọ́n ti sọ fún yín pé wedding làwọn ń lọ. Ẹ dẹ̀ ráwọn obìnrin nú wọn, ẹ dẹ̀ ráwọn ọmọ kéékèèké nú wọn, ẹ dẹ̀ gbago lọ́wọ́ wọn, ẹ pé àwọn tí wọ́n fẹ́ lọ bá, ẹ gbọ́ o, àdúgbò yìí bá báyìí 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 o, agbọ́pọ́n náà kan wọ́n ń bọ̀ lọ́dọ̀ yín o, ṣe mọ̀ wọ́n rí? At least tá a bá fẹ́ ṣe ẹ̀, tá a bá fẹ́ dájọ́, ká mọ irú ẹjọ́ tá a bá máa dá. Tá a bá fẹ́ ṣe nǹkan rí, nǹkan tá a bá fẹ́ ṣe, nǹkan tó ń bí wa nú, ẹ yẹ ká farabalẹ̀, ká mọ nǹkan tá à ń ṣe. Ìlú náà ti di bó ṣe dà, a tún ní blame àwọn èèyàn jù. Ó ti da bó ṣe dà yìí. Àwọn ìjọba náà, àwọn ló ń sún wa dé ibi tá a wà yìí. Àfi kí Elédùmarè máa gbà wá, kí Elédùmarè máa gbà wá ní o, nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àfi k'Ọlọ́run ṣàánú. Kí ló dé? Ẹ pààyàn léni, ẹ pààyàn lọ́la. In fact, ẹ̀mí èèyàn ti wá di bí ẹ̀mí eṣinṣin. Irú kí ló ṣẹlẹ̀ yìí? Nǹkan tí àwọn ìjọba tí wọ́n dálẹ̀ òun rèé o. Àwọn èèyàn dẹ̀ ti pa pé nǹkan táwọn ìjọba máa dálẹ̀, apá wọn ò ní ká o. Lọ́wọ́ yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti ń bá àwọn ẹbí àwọn arábì, wọ́n ti ń bá wọn kẹ́dùn lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. We stopped and asked them for direction. Before we knew it, they surrounded our vehicle. Ibrahim Umar. Lára àwọn wọ́n ní about 13 of them, èèyàn bíi 12 tó ló kú, but èèyàn kan tó escape, òun ló fún wọn ní information yìí. The Plateau State Police Command announced that it has arrested 22 suspects in connection with the buying of several travelers from Kaduna State who were en route to attend a wedding in Qua'an Pan local government area of the state. And meanwhile, the Nation reported that in a statement issued by the command's public republic officer, Alabo Alfred, it was revealed that in addition to the arrest, 14 individuals were rescued unarmed, while 21 others were evacuated to hospitals for medical treatment. The incident occurred on Friday in Mangu Local Government Area, where no fewer than 12 wedding guests From Zaria, Kaduna State were killed by a mob. Okay, the victim, who were traveling in a 18-seater bus, had reportedly lost their way and then inadvertently entered Mangu, a community currently experiencing heightened insecurity and then a wave of terrorist attack. Àfi kí Elédùmarè ṣàánú gbogbo wa ni. Ah, wọ́n miss ọ̀nà, wọ́n wá ní pé káwọn lọ sí local government tó ní ẹ̀bẹ̀, káwọn tiẹ̀ béèrè pé ibi báyìí báyìí là ń lọ. Ká tó wí ká tó fọ̀, àwọn ọmọ ìlú wọ́n surround wọn, wọ́n dẹ̀ pa wọ́n nítorí pé insecurity gan ó ti disturb àwọn náà. Wọ́n ti pa wọ́n jù nílùú yẹn, so àwọn gan ti jáde. Ṣé tí nìkan tá à ń sọ sìn ó níbi tí ìjọba máa sún ọmọ ìlú dé, they will resort to self-defence, and then this self-defence, it will now go so wrong. Wọ́n kàn máa pa àwọn aláìṣẹ̀, wọ́n máa para wọn. Nǹkan táwọn ìjọba fẹ́ nìyẹn. Iṣẹ́ tó yẹ kí ìjọba ṣe, àwọn ọmọ ìlú náà fẹ́ máa ṣe fúnra wọn. Nísìnyí, àwọn tí wọ́n mọ́wọ́ tí wọ́n mẹsẹ̀, àwọn ni wọ́n wá ń pa. Àfi kí Elédùmarè gbà wá. Ọmọ Yorùbá, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́ ẹ, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Bẹ́ẹ̀ ni àní rí jù báyìí lọ lórí eléyìí. Àwọn máa bẹ́ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.